Pẹ̀lú bí ètò ìdìbò ọdún 2027 bó ṣe ń súnmọ́lé, níṣe ni àwọn olóṣèlú ni wọ́n máa ti ń tún ara mú, tó sì jẹ́ pé níṣe ni wọ́n ti ń pààrọ̀ ẹgbẹ́ òṣèlú bí ẹni ń pààrọ̀ aṣọ báyìí, tó sì jẹ́ pé ẹni tí ó fẹ́ kórè ńlá tàbí tí ó fẹ́ ká ọsàn ńlá nídìí òṣèlú báyìí ní ilẹ̀ Haúsá, ó ní gbajúgbajà olóṣèlú ni èèyàn igbákejì ààrẹ Nàìjíríà tó ṣe igbákejì ààrẹ olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ láàrin ọdún 1999 sọdún 2007, èèyàn Alhaji Atiku Abubakar. Ó là ń sọ nípa ẹ̀ nítorí pé gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Kano ni tó díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Kano lọ́dún 2023 lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, èèyàn Nasiru Gawuna. Ó ti fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, padà ó lẹ́yìn Atiku Abubakar. Ẹ rántí wípé ògúnná gbòǹgbò nínú àwọn olóṣèlú ní ìpínlẹ̀ Kano òní Nasiru Gawuna. Gẹ́gẹ́ bá a ṣe sọ, òun ló díje fún ipò gómìnà ìpínlẹ̀ Kano lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC ní ọdún 2023, ṣùgbọ́n lójijì nígbà tí gómìnà ìpínlẹ̀ Kano tó wà nínú ẹgbẹ́ òṣèlú NNPP, yan gómìnà Abba Yusuf, tó ń kúrò nínú NNPP lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ní Gawuna ni òun náà sá kúrò ńbẹ̀ tó sì sá lọ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, tó jẹ́ pé ó wá lọ darapọ̀ sí ẹ̀yìn àwọn ọmọlẹ́yìn bàbá àṣàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Kano, Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso. Ṣùgbọ́n kò pẹ́ tí Gawuna àti Kwankwaso darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú ADC ẹni Kwankwaso tó sá kúrò nínú ADC, ó sá lọ sínú ẹgbẹ́ òṣèlú National Democratic Congress, NDC. Eléyìí ìsìn ló gbàgbọ́ pé òun yóò rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú NDC gbà, ṣùgbọ́n tó jẹ́ kàyéfì fún nítorí pé igbákejì gómìnà ìpínlẹ̀ Kano tí ó kọ̀wé fipò sílẹ̀ lẹ́yìn Abba Yusuf, ìyẹn Aminu Gwarzo, òní Kwankwaso fún ní tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú NDC, tó sì ní kí Nasiru Gawuna kí ó gba tíkẹ́ẹ̀tì sẹ́nẹ́tọ̀ ti ẹgbẹ́ òṣèlú NDC. Ṣá ò ní báyìí, a lè fìdí ẹ̀ múlẹ̀ pé Nasiru Gawuna eléyìí ò tẹ́ lọ́rùn, ipò gómìnà náà ló sì wù, ó sì ti fẹ́ sá lọ sí ẹ̀yìn Àtíkù Abubakar. A gbọ́ pé ó ti ń bá ẹgbẹ́ òṣèlú ADC sọ̀rọ̀ láti padà síbẹ̀ lẹ́yìn oṣù kan tàbí mẹ́ta tó sá kúrò ńbẹ̀ láti gba tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú wọn. Nígbà tó ń fìdí eléyìí múlẹ̀ fún ìwé ìròyìn Punch, ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Kano, ìyẹn ọ̀gbẹ́ni Musa Ungogo, jẹ́ kó di mọ̀ pé lóòótọ́ ni. Ó ní kì í ṣàwọn làwọn ń bẹ Gawuna o. Ó ní Gawuna ló rán yàn sí àwọn láti bẹ àwọn pé káwọn wá fún un ní tíkẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ ló ní ó ti ń béèrè tíkẹ́ẹ̀tì Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Kano àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin l'Àbújá fún àwọn ọmọlẹ́yìn ẹ̀, ṣùgbọ́n tó láwọn ó ṣẹ̀ ṣèpàdé láti mọ táwọn yóò ṣe ni. Tó ì jẹ́ pé ní báyìí, Àtíkù ní àwọn èèyàn sọ pé ọ̀rọ̀ náà yóò dára fún un nítorí pé kò tíì ní olóṣèlú ńlá tí yóò dúró tì ní ìpínlẹ̀ Kano, tó sì jẹ́ pé Gawuna ó ti fẹ́ padà sí ẹ̀yìn ẹ̀ láti ṣiṣẹ́ fún un báyìí.